TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí yín káàbọ̀ sérí ètò Ọ̀rọ̀ Tó Lọ. Ó jẹ́ current affairs program wa lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tí a fẹ́ ṣe yìí. Ètò tá a fẹ́ ṣe yìí, àwọn fans mi, ẹ̀yin fans mi tẹ́ máa máa wò mí, mo mọ̀ pé ẹ máa pín sí méjì lórí ètò yìí, torí pé àwọn kan wọ́n á nífẹ̀ẹ́ sí i, bẹ́ẹ̀ àwọn kan ò ní nífẹ̀ẹ́ sí i. Mi ò apologize láti ṣe program yìí o, torí pé bó ṣe rí lọ́kàn mi òun ni mo ṣe fẹ́ sọ jáde. Tó bá dẹ̀ ń lọ báyìí tí a bá sọ sí i, ẹrùjọ́ tí màá pàdé Ọlọ́run ẹlẹ́dàá mi ń bà mí pé tó bá lọ bí mi pé ńgbà tí mo fún ẹ l'opportunity láti ní opportunity láti sọ̀rọ̀ sírú nǹkan báyìí, kí ló dé tó sọ̀rọ̀ sí i? Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹni tó bá ń wò mí kẹ́ ẹ mọ̀ pé this is my own personal opinion tí mo fẹ́ express, gẹ́gẹ́ bẹ́ni tí mo fẹ́ sọ̀rọ̀ yìí náà ṣe free láti express opinion tiẹ̀, but n tèmi rí sí ọ̀rọ̀ yẹn ò ní mo fẹ́ sọ yìí nínú ọ̀rọ̀ tó ń lọ. Awuyewuye kan ti ń lọ lórí social media láti bí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Arábìnrin kan tó máa ń sọ̀rọ̀ nípa kọkùnrin máa bóbìnrin sùn, kóbìnrin máa bọ́kùnrin sùn, ìbáraẹnisùn ṣá nínú ìgbéyàwó. Arábìnrin ti wà tipẹ́ tó ti máa ń sọ̀rọ̀, tí ń lọ bí ọdún 4 sọdún 5 sí. Èmi ò kí ń wò. Ìdí ni pé system titi ẹ̀ yàtọ̀ sí system tèmi, ṣùgbọ́n mo respect ẹ̀ fún kinní kan. Ẹ má ṣe obìnrin yẹn rárá, ẹ má ṣe ẹ̀ rárá. System ẹ̀ yàtọ̀ sí system tèmi, lèmi ò ṣe kí n wò, ṣùgbọ́n mo respect ẹ̀ wípé láàyè kan ó ní àníyàn wípé ìgbéyàwó òun fẹ́ kó last, òun ò fẹ́ bí ìgbéyàwó ṣe ń dàrú pápápá, tó dẹ̀ máa ní òun wá wo, ó fi ìbáraẹnisùn perspective yẹn lòun fi wò ó pé òun lè máa fi settle lé. And really, àwọn tí wọ́n sọ pé ó help àwọn, wọ́n acknowledge ẹ̀. Òun náà láwọn fans títí ẹ̀ tó ń tẹ̀lé. Nígbà míì pàápàá àti ẹ̀ máa kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń bára wọn sùn. Opinion tiẹ̀ ni, and for once I've never concerned myself lórí ọ̀rọ̀ ẹ̀. But obìnrin yẹn ṣe àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé tí n bá l'opportunity láti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí mi ò bá sọ̀rọ̀ sí i, Ọlọ́run lè bí mi, ìṣẹ̀dálẹ̀ Yorùbá gan lè bí mi, torí pé nínú àṣà àti ìṣe Yorùbá, mi ì fẹ́ fi ẹ̀sìn sọ̀rọ̀ rárá tí màá fi parí ọ̀rọ̀ yìí. Mi ní sọ̀rọ̀ bíi I'm a Muslim, ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ bíi Muslim. Mo fẹ́ sọ̀rọ̀ bíi Yorùbá, bí ọmọ Yorùbá. Mo ti rí oríṣiríṣi táwọn èèyàn ti sọ sí Islam látara program obìnrin yẹn.
Àwọn kan tiẹ̀ sọ comment iṣẹ́ tí mo wò lénìí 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 lénìí. Àwọn kan lẹ́sìn òṣì ni, ẹ̀sìn ìkà ní, oríṣiríṣi. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ń báwọn yẹn sọ. Ìyẹn kọ́ ni èmi ṣe fẹ́ sọ̀rọ̀, kò kàn mí. Èèyàn kan kì í gbèjà Ọlọ́run ẹlẹ́dàá, kò ṣeé gbèjà. Bẹ́ẹ̀ tí tó kàn mí tí mo ronú sí ni pé gbàgbèjì àwọn tí wọ́n wà lórí social media lénìí, oríṣi èèyàn méjì ni: ọ̀dọ́ àtàwọn ìyàwó ilé. Ọ̀dọ́ àti àwọn ìyàwó ilé. Program kọ̀ọ̀kan ló jẹ́ pé ẹ lè rí àgbàlagbà ọkùnrin tó ń wò. Irú program tèmi máa ń ṣe ń sìn, 90% àwọn tó ń wò mí, àwọn àgbàlagbà ni, torí pé ó jọmọ́ ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ bílù ṣe máa tò. Àmọ́ tó bá ti jọmọ́ ọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ kinní kan, ó máa ń sòkọ́ mọ́ kóbìnrin, ìyàwó ilé àti ọ̀dọ́ kan máa wò ó. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo tóbìnrin yẹn ti ń ṣe bọ̀ látijọ́ yìí, mi kò kàn mí, I am less concerned. Bẹ́ẹ̀ tóbìnrin wa mọ́wọ́ síbì kan lélẹ̀ tó jẹ́ pé mo jókòó, mo rò dáadáa wípé nínú àṣà àti ìṣe Yorùbá, abaláyé wípé nǹkan ọmọkùnrin àti nǹkan ọmọbìnrin, àwọn bàbá wa máa ń dà pè ní nǹkan ọmọkùnrin àti nǹkan ọmọbìnrin. Àwọn bàbá wa láyé àtijọ́ wọn, kódà láyé àtijọ́ kọ́, ó sì wà nù kọ́tsọ̀ Yorùbá pé wọ́n á máa dà pè ní penis tá a mọ̀ sí nǹkan ọmọkùnrin. Yorùbá ń dà pé wọ́n ń pè ní nǹkan ọmọkùnrin, wọn kì í là mọ́lẹ̀. Vagina obìnrin tí Yorùbá ń pè ní ojú ara obìnrin, wọ́n sọ lójú ara obìnrin, ojú ara bo. Ṣùgbọ́n lákò lè níyì, ká lè fi àpọ́nlé tí Yorùbá máa ń gbé jáde, ká lè fi sí i ni wọ́n ṣe sọ láwọn orúkọ méjèèjì yìí. Ṣùgbọ́n obìnrin yìí, ó fa gbogbo àṣà àti ṣe yẹn, ó fà ya dànù. Á ní kẹ́ ẹ pé nǹkan ọmọkùnrin lórúkọ tó ń jẹ́, kẹ́ ẹ pé nǹkan ọmọbìnrin lórúkọ tó ń jẹ́ nu program títí ẹ̀. That is our own opinion. Mi ò against ẹ̀ rí, ṣùgbọ́n mi mọ̀ pé tá a bá wò dáadáa, kò bá society wa mu, kò bá ilẹ̀ Yorùbá mu, pàápàá jùlọ tá à ń sọ pé a fẹ́ délẹ̀ lérí, a fẹ́ délẹ̀ Yorùbá, a fẹ́ kí Yorùbá dá ní country. Àwọn nǹkan tó máa balẹ̀ Yorùbá yẹn jẹ́, ṣé á tún gbé wọlé Yorùbá ni? Obìnrin yẹn encourage ẹ ṣá pé nǹkan ọmọkùnrin ní nǹkan ọmọkùnrin, ẹ pé nǹkan ọmọbìnrin, ẹ pé dárúkọ ẹ, ẹ má pè ní nǹkan ọmọkùnrin, ẹ má pè ní nǹkan ọmọbìnrin, ẹ pójú ara obìnrin, ẹ làmọ́lẹ̀, ẹ pé orúkọ ẹ, fine. Àwọn èèyàn náà dẹ̀ ń tẹ̀lé. Ó ní fans tiẹ̀ gan-an, gbogbo àìmọye èrò rẹpẹtẹ. Bẹ́ẹ̀ nǹkan kan tóbìnrin ìtúnṣe wà bẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, my fear is that ẹ̀kọ́ wo ló ń kó àwọn youth wa? Ẹ̀kọ́ wo ló ń kó àwọn ìyàwó ilé? Kéèyàn máa encourage ìyàwó ilé kó lọ máa ṣe threesome, kẹ́ ẹ sọ pọ́kọ lọ́kọ, kíyàwó níyàwó kó lé ọkọ ẹ̀, kó máa lọ bọ́kọ lọ́kọ, ọkùnrin kan lórí obìnrin méjì, kí wọ́n máa bára wọn sùn papọ̀, kí even Sódómà àti Gòmórà ò ṣe tó wa mọ́ láyé èsì ibi tá a bá yé jẹ́ dé. Ẹ̀yin kan dẹ̀ tún encourage obìnrin pé kó máa ṣe lọ bẹ́ẹ̀, ó normal. Ha, ẹ jẹ́ àsòdodo kan fúnra wa o. Ṣé ẹ̀rọ̀gùn Fúlàní tó délẹ̀ Yorùbá yìí, tó dé Nàìjíríà generally, wà láì pàṣán Ọlọ́run fi ṣe tó fi nà wá. Ara àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ náà rèé o. Ara àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ tá à dẹ̀ rí lẹ́ṣẹ̀, tó jẹ́ pé ní tó bá tún takò, ẹ̀yìn èèyàn tún ready láti bú tí ẹ̀ bá jẹ́. Ara àwọn ẹ̀ṣẹ̀ yẹn rèé o. Kéèyàn máa encourage ṣìnà láàrin ìlú, no problem. Gbogbo ètò tí sọ tẹ́lẹ̀ ó dáa. Tí ìyàwó lémi bá wò lóòótọ́, ń change life ẹ̀. Ṣùgbọ́n ká máa wá encourage wípé kíyàwó kó lé ọkọ ẹ̀, kó lọ bọ́kọ lọ́kọ, kí wọ́n máa parapọ̀ máa bára wọn sùn. Ah, Kò sí tó kàn mí pẹ̀lú ẹlẹ́hà tó dárúkọ, I'm less concerned. Àìmọye ẹlẹ́hà lóòótọ́ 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 ń tọ̀. Àìmọye reference sister, àìmọye pastor, kódà àìmọye su, àìmọye kí náà àwọn sister tó ní wọ́n bímọ ẹ̀dùn ẹ̀kú òǹbẹ, àìmọye tí wọ́n ń tọ́ ń tọ́ ń já tó ń já kọ́lọ́ọ̀kú ẹ̀mọ́kọ̀rọ̀. Ìyẹn kọ́ lẹ̀sìn. Inú gbàgbọ́ èèyàn nínú Ọlọ́run ló ń jẹ́sìn. Ó dárúkọ ẹlẹ́yà òfríkì mi, wàláhì, torí pé lódodo lódodo àwa náà ráwọn ẹlẹ́yà lóòótọ́ míì tó ń ṣe bẹ́ẹ̀. Ó bá dẹ̀ dárúkọ reference sister, àìmọye tá a ti rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ dárúkọ sister, àìmọye tá a ti rí. Irọ́ ni o, òótọ́ ni o, kò kàn èmi. Èmi ò gbèjà Islam o. Èmi kọ́ lọ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ràn mí pé kí n bóun gbèjà ẹ̀sìn òun. Mi torí mi sọ̀rọ̀ as a Muslim, mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́run ara. Sórí ọ̀rọ̀ Islam tẹ mú wọ́ yẹn, ẹ̀yin àtọlọ́run nìyẹn, ẹjọ́ máa rán, torí pé Ọlọ́run ló ní Islam. Èmi ò lè gbèjà Islam, mi ì tó bẹ́ẹ̀. Ọdún bẹ́ẹ̀ bá fẹ́ kábùkù Islam o, máa yàn nànà o, ní ìtagbára mi ká àti bí mo ṣe nímọ̀ tèmi tó. I am not speaking as a Muslim now. I am speaking as a Nigerian, as a Yoruba, as general person. Wípé ẹ̀kọ́ tọ́mọbìnrin yìí ń kọ́ tó ń kọ́wọ́ léyìí, tẹ́yìn èèyàn dẹ̀ ń lùlù máa jó lọ àwọn èèyàn yìí, ẹ̀ ń báyé jẹ́rèé. Àwọn ọ̀dọ́ wa wò ó, kí lè fẹ́ ṣe sáwọn ọ̀dọ́ tó ń wò yẹn? Ẹ̀kọ́ wo lẹ̀ ń kó sáwọn ọ̀dọ́ lẹ́mìí? Tó bá yẹ ẹ ní marriage dàrú, òyìnbó lòun fẹ́ tún marriage ṣe ni. Ìyí tó ń ṣe yìí, tó ń fi tún marriage ṣe àbó fi ba marriage jẹ́? Bọ́kùnrin ò bá wá lè ṣe rẹpẹtẹ, tí ó lè ṣe 30 minutes, tí ó lè ṣe 40 minutes, tó dẹ̀ ń tóbìnrin dẹ̀ ń woṣẹ́ yẹn, tó ń wo ohun tó ń ṣe yẹn, obìnrin yẹn á máa rọ́kọ̀ ẹ̀ bí wèrè, á máa rọ́kọ̀ ẹ̀ bí àkísẹ́ ẹlẹ́gbin. Ṣùgbọ́n ní bá ní kinní ọ̀hún lọ́wọ́ gan, ọ̀pá Mósè tó gùn gbàrà gbọ́rọ́ tó lè ṣe 10 hours, ẹ̀ á wá kò ní ọkọ ẹ̀ aláàtìyé ká ti sọ pé ó dáa, á wá lọ bá yẹn ṣe threesome. N tó jẹ́ kí n sọ̀rọ̀ kó kan mi ó, àmọ́ n tó jẹ́ kí n sọ̀rọ̀ ojú pé mo wo fídíò ẹ̀ kan nísìnyí, ẹnìkan ló send ẹ̀ sí mi, níbi tó ti ń sọ pé fún tí gbogbo yìí tiẹ̀ wá sọ yẹn, òun ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní sọ dáadáa tó wà nù threesome. Ẹ jẹ́ àlùlẹ̀ o. Quran sọ pé nọ̀rọ̀ báká lábìlì resort, Ọlọ́run wà ń bẹ̀ tó ń wò wá. Tó bá dé, ẹni kò lè di mú o. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ support ẹ̀ náà, ẹ jókòó kẹ́ ẹ rorí yín. Ṣé bẹ́ẹ̀ bímọ? Abẹ́ bímọ obìnrin? Ṣẹ́yìn tí ládùúà wípé kí ọmọ yín obìnrin kúrò nílé ọkọ, kó lọ bọ́kọ lọ́kọ, kó máa ṣe threesome? Ṣé ẹ ṣàdúrà ẹ̀? Ẹ̀yin náà ẹ̀ ṣe kúrò nílé ọkọ yín, kẹ́ ẹ lọ so mọ́kọ lọ́kọ, kẹ́ ẹ ṣe threesome pẹ̀lú ẹ̀, nígbà tẹ́ ẹ support ẹ̀ pé n tó ṣe dáa, tẹ́ ẹ support ẹ̀ pé nǹkan tó sọ yẹn dáa? Ẹ̀yin náà ẹ kúrò nílé ọkọ yín, kẹ́ ẹ lọ ṣe threesome yẹn náà. Bẹ́ẹ̀ bá ní dìtìjú fáwọn ọmọ yín, kẹ́ ẹ tó wá record ara yín, kẹ́ ẹ máa gbé kiri, kẹ́ ẹ wá òwe fẹ́ rí. Àwọn ọmọ wa ń wò ó, alihamdulilayi, àwọn ọmọ tèmi ò lè wò ó láyé, toró depend lórí bóníkálùkù ṣe tọ́lé ẹ̀sìn. Ó depend lórí bóníkálùkù ṣe tọ́lé ẹ̀sìn. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa pé ńgbà tóbìnrin lòun sọ látijọ́ yìí, ó lóun fi ń tún léṣe ni. Ṣùgbọ́n ètò wa ara wọlé yìí, ṣó fi ń tún léṣe náà ni? Ó dà, ọkùnrin kan ṣo tó bóbìnrin méjì sùn, ṣóṣo igi àwọn méjèèjì, kó wá bóbìnrin méjì sùn pọ̀ lẹ́ẹ̀kan ṣo, ṣóṣo igi àwọn méjèèjì ni? Tíyàwó níyàwó ń kó lé ọkọ, tó wá bọ́kọ lọ́kọ, tọ́jọ́ ń pẹ́lẹ̀ dí àpòpọ̀ fi máa ṣe threesome, àbíṣe threesome máa ṣe o. Ẹ ṣáà ti àti ẹ kò tí ẹ wá sójú tì mọ́ rárá nílùú ni. Tẹ́nìkan free láti máa sọ orú nǹkan yẹn síta, táwa kan náà dẹ̀ tẹ̀lé tẹ̀lé. Ẹ lè bú mi, omi ò kí ẹ o. Èmi tí ó ti ẹ̀yìn barista, ó ní àkìtàn ni mí, fertilizer ni mí, gbogbo ẹ̀gbin ló bá mi lára mu. Ẹ bú mi, ẹ ṣe sọ tó bá wù mí.
Ẹ sọ ohun tó bá wù yín sí mi, I don't care. Ṣùgbọ́n tèmi sọ ni wípé obìnrin yìí tó ń sọ yìí ń ba society yìí jẹ́ sí ni, kò tún ṣe. Àwọn ọ̀dọ́ ń woṣẹ́ yìí, àwọn ìyàwó ilé náà ń wò ó. Ìyàwó ilé tó jẹ́ pé tapára káká lọ́kọ ẹ̀ fi ń ṣe méjì, tó sì jẹ́ pé lẹ́yìn 2 minutes ọkọ ti wálẹ̀, 2 minutes Indomie àbí kí ni wọ́n ń pè é? Tíyàwó yìí ò rórí wípé bóyá kóun lọ bọ́kùnrin míì, tó bá wá ń gbọ́n tóbìnrin yìí sọ déédéé, kí lẹ rò kò fẹ́ ṣẹlẹ̀? N tó ṣe ìrawọ́lé yìí o, èmi sọ sincerely speaking wípé kò fi tún marriage ṣe o, ó máa máa fi da marriage rú sí ni. Ẹ̀kan tí mo sọ yẹn sílẹ̀ o. Àìmọye marriage tó máa bẹ̀rẹ̀ sí ní collapse nísìn pẹ̀lú system tó ṣe bẹ̀rẹ̀ yìí. 70% àwọn tó ń tẹ̀lé obìnrin ni wọ́n o. Ìyàwó ilé ló pọ̀ nù wọn o. Ọmọge náà ń tẹ̀lé o. Ó dáa, ọmọge tí ò tí ì marry tó ń worú fídíò yẹn, tó ń sọ fún pé threesome ni the best, tóun náà ti gbé sórí lọ lé ọkọ, ọ̀nà dàkọ́rẹ́ ọkọ má jù sí kó má gba pass yẹn, ọ̀nà dàkábùrú ọkọ má jù sí kó má gba pass yẹn lé ọkọ. Ṣé yẹn wá rí lé ọkọ gbé? Ṣé ó fi ètò yẹn tún lé ọkọ ṣe ni àbòfin da lé ọkọ rú? Gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé tẹ̀ǹ ṣe bàbá rere, bàbá kẹ̀ máa ṣe lọ àwọn ẹ̀yìn ẹ. Ẹ jẹ́ apáyà Ọlọ́run, ẹ jẹ́ apáyà àtúbọ̀tán. Àtúbọ̀tán wà fún irú nǹkan báyìí. Ẹ lè ní kí n face front yìí o, ẹ lè ní dá ẹgbẹ́nu ẹ sọ́run, dojúkọ tiẹ̀. Àmọ́ tèmi ń sọ ni pé eléyìí ò bójúmu ní àwùjọ Yorùbá, kò bójúmu, Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí i. Kó sọ gbogbo tó bá máa sọ, kó sọ gbogbo style tán fi bóbìnrin sùn, kò sí problem. Ẹni bá nífẹ̀ẹ́ sí agbọ́. Àmọ́ kó máa wá encourage wípé ẹ ọkùnrin lè bóbìnrin sùn, ó lè bóbìnrin méjì sùn papọ̀, ó lá advantage. Advantage wo ni ìbáníjú ìyà Ọlọ́run lọ àti ìbínú Ọlọ́run? Ask this woman, does she know who God is at all? Ṣó tiẹ̀ mọ Ọlọ́run rárá? Tó bá ní Christian lòun, ṣó ń lọ church? Tó bá ń lọ, ṣó ń listen sí tí wọ́n ń kọ lọ́hùn ṣá? Tó bá ń listen sí, ṣó ń mú lò? Tó bá ní mùsùlùmí lòun, ṣó ń kírun? Ṣó ń listen sí táwọn àfáà ń sọ? Torí mi ò mẹ̀sìn ẹ̀, but n tẹ́mi mọ̀ ni pé in my widest imagination, I know it that woman yìí ti ń kọjá, she's going astray. Ẹ wá jẹ́ kí n fi kinní kan dá wa lójú. Ṣé ẹ rí láyé Lúùtù tó ń pè ní Lot, nígbà yí ẹ̀ wọ́n rẹ́ni sọ fún wọn ò, wọ́n ọ̀gbọ́n ni o. Ànábì Lúùtù sọ fún àwọn ará, àwọn family, àwọn ará ilé ẹ̀, àwọn ará ìlú ẹ̀ o, wọ́n ọ̀gbọ́n ni o. Ìyàwó ẹ̀ náà gbọ́ o. Ìyàwó ẹ̀ náà wà nú àwọn tó ń pe ọkùnrin tọkùnrin tálejò bá dé o, pé kọkùnrin wa máa bọ́kùnrin ṣòṣìnà. Gbogbo àwọn tí wọ́n wá ń bú ànábì Lúùtù ńgbà yẹn, tí wọ́n ń bú ńgbà yẹn, kí ló wá ṣẹlẹ̀ sí gbogbo wọn? Gbogbo wọn náà padà rí ìbínú Ọlọ́run. Òun náà, àwọn ìyàwó ẹ̀ náà àtàwọn ẹmẹ̀wà àwọn náà rẹ́ni tẹ̀lé wọn. Àwọn tí wọ́n tọkùnrin bọ́kùnrin sùn, tọkùnrin bọ́kùnrin sùn, tó ṣe Sódómà Gòmórà gbà yẹn, àwọn yẹn náà rẹ́ni tẹ̀lé wọn, wọ́n rẹ́ni support wọn. Ṣùgbọ́n ńgbà tí ìyà Ọlọ́run ọba dé ńkọ́, kí ló wá padà ṣẹlẹ̀ sí wọn? Ìtóbìnrin yìí sọ yóò dáa, kódà ò lórúkọ méjì, kò dáa. Ìtàwọn ẹwọ àwọn ẹwọ láìfọ àwọn bàbá wa, kí ló dé táwọn ò máa ṣe irú nǹkan yẹn, táwọn máa sọ irú nǹkan yẹn? Ṣé nínú àṣà Yorùbá ní threesome wà? Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin tẹ̀ ní kó máa jó lọ ẹ̀wọ́ ẹ̀yìn ẹ̀, àṣà àti ṣé Yorùbá ti gbàgbé ẹ̀ ni? Èmi ò fi Quran sọ ọ̀rọ̀ Quran àti Bible kọ́ láti ẹ̀ sọ yìí, bó tiẹ̀ ti kò jẹ́ pé ìwé méjèèjì condemn irú nǹkan yẹn bẹ̀tẹ̀. Ẹ fi ìwé méjèèjì lẹ̀, ẹ jẹ́ àsọ normal, ẹ jẹ́ àsọ tàwa ara wa, ká fi làákàyè wa gbé kalẹ̀ sí. Ṣé nínú àṣà Yorùbá, ṣé threesome wà ń bẹ? Àti pé ṣé ilé èèyàn ò bá ṣe threesome, ilé ò lè tòrò? Ní tèmi rò pé ó yẹ kóbìnrin yẹn máa ṣe, Ni kó máa sọ̀rọ̀ tó máa máa encourage ọkọ àtìyàwó bó ṣe ń sọ bọ̀ tẹ́lẹ̀. Ẹ tó bá, like seriously, in tó ń bá bọ̀ tẹ́lẹ̀ tó máa ń sọ tẹ́lẹ̀ ńgbà kan, àìmọye ilé náà ló ti tòrò látàrẹ̀. Òótọ́rọ̀ ni, torí pé ìbáraẹnisùn náà ara ẹ̀ náà ni. Obìnrin míì ó ń bí nínú, kò lè sọ síta. Bí gbogbo ẹbí bá jókòó, ìyá alágbájá, kí ló ṣẹlẹ̀? Kò ní lè rò lẹ́jọ́. Ọgbọ́kọ mi ò bá mi sùn déédé, kò ní lè rò lẹ́jọ́, ẹ̀rù a máa bà pé bóyá wọ́n á kà ń kó ní ṣìnà. Ṣùgbọ́n tọkọ bá gbọ́ program yẹn nígbà tó ń ṣe dáadáa o, bọ́kọ bá gbọ́ program yẹn pé máa súnmọ́ ìyàwó ẹ, bá ṣe ń ṣe rè, bá ṣe ń ṣe rè, fine. Ọkọ yẹn lè gbọ́ kó wò pé, "Ah, ibi tí mo ti ṣẹ̀yà alágbájá rè," kí life ẹ̀ dẹ̀ change lóòótọ́, kí marriage wọn padà settle. Mo accept gbogbo yẹn. Bẹ̀tí tí mò ń sọ sìn ni wípé ṣé threesome tó lóun bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ lé lórí yìí, ṣé threesome yẹn, ṣé ó máa tún léṣe ní àbò máa dà léwu? Ẹjẹ́ àjọsọ, tó máa tún léṣe ní àbò máa dà léwu? Kí n fẹ́ yàwó sí lẹ́sìn, kíyàwó mi wá lọ mọ́rẹ̀ẹ́ wà pé bàbá ó yá, threesome ló kàn. Arógo Ọlọ́run ló mọ bí tá a bá Nàìjíríà dì báyìí. Ó tiẹ̀ wà tú èmi pátá báyìí. Ẹ́ kéèyàn wá sọ pé ó dá o, bó bá ti ṣe threesome, ilé wa ò lè tòrò. Ẹjẹ́ aṣọ rẹ̀, ẹjẹ́ àsinmi ẹ̀dọ̀ o. Ibi abá ti bù ká fi lẹ̀ o. Ẹjẹ́ àpanupọ̀ ká bó lè wí o, kó tó ká má máa bọ́ ẹni tó ní nǹkan wípé ibi tí wọ́n náà fi sí ò dáa. Ẹjẹ́ àpanupọ̀ abó lè wí. Ìtóbìnrin ìbẹ̀rẹ̀ yà bá society jẹ́. Ìlú òyìnbó ló wà, n tó dá lu òyìnbó ò dá Nàìjíríà o. Bí society wọn lu òyìnbó bá gba threesome, tó gba foursome, kódà wọ́n lè ṣe 10 some. Nàìjíríà ò bá yẹn mu o. Ilẹ̀ Yorùbá ò bá gbà, kò tí ẹ̀ dá ilẹ̀ Yorùbá, kò tí ẹ̀ jẹ́ gbọ́. Ṣé bí Yorùbá sọ pé a kì í mọkọ ọmọ tọ́ká tó mà lé ẹ̀ ni àlè lòun ẹ̀kọ́ réjì yìí náà, àbí ẹni níyàwó kan lé tó lóun fẹ́ ṣe threesome, kí ló ń tà láti ṣe yẹn? Ó fẹ́ ṣe ṣìnà. Ẹ jẹ́ àsìmọ́ ẹ̀dọ́ o, ẹ jẹ́ àrò dáadáa o. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé support obìnrin, Ọlọ́run mọ bó ṣe ń gbà o. Èmi ò ṣe secretary Ọlọ́run o. Ọlọ́run ò dẹ̀ ràn mí iṣẹ́ o. Mi ò mọ bó ṣe ń dájọ́ ẹ o. Àmọ́ ẹ jẹ́ àrò dáadáa o ká tó sọ pé a support ẹ o. Ẹ jẹ́ àrò dáadáa, ẹ jẹ́ àrò dáadáa. Ẹ jẹ́ ẹ bímọ o. Most of you people lẹ bímọ o. Gbogbo yín lẹ lọ́mọ ńlé o. Àwọn ọmọ yín ń wo ohun tó ń sọ yẹn o. Tó bá bẹ̀rẹ̀ sí ní execute ẹ̀ṣẹ̀, inú yín á dùn. Tọmọ yín wá lọ mú boyfriend tó tún máa wọn ọ̀rẹ́ méjì kan, ó yẹ máa gorí òun nìkan, ṣé inú yín á dùn? Twosome, àbí tó lọ wọ́kùnrin mẹ́ta kó yá ẹ máa wá ṣe papọ̀ lórí òun, ṣe ẹ nífẹ̀ẹ́ sí? Ẹgbẹ́ yìí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí twosome, threesome tó ń sọ yìí, gbogbo yín lẹ ló jẹ́ pé ń tẹ́ sọ nìyẹn o. Kò dẹ̀ ní dáa ká nípìnú òṣì, kò ní dáa ká nípìnú ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú Muslim bẹ́ẹ̀, ẹ̀sìn òṣì náà ṣe, ẹ̀sìn kìíní, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ páyà Ọlọ́run, torí ẹ̀sìn bẹ́ẹ̀ ń gbàtọ̀ Ọlọ́run dájọ́ o. Ẹ̀sìn bẹ́ẹ̀ ń gbàtọ̀ Ọlọ́run dẹ́sìn kankan lẹ̀ o. Kẹ́ẹ̀dẹ̀ sọ ẹnu, kẹ́ ẹ rántí ẹnu. Ẹlòmíì àsọ mi báyìí, á rí ìbínú Ọlọ́run tí ó dẹ̀ ní rí ìdùnnú Ọlọ́run mọ́ láéláé. Ẹlòmíì á dẹ̀ sọ mí, Ọlọ́run á wò pé ló sọ báyìí, mo dẹ̀ dunú sí ẹ̀mí ní bínú sí ẹ mọ́. Ẹ jẹ́ ká máa rántí o. Kẹ́ ẹ tó lanu yín pàkà, kẹ́ ẹ tó bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ẹ rántí pé Ọlọ́run wà ń bẹ̀ tó ń wò yín o. Á dẹ̀ ṣèdájọ́ lé wa lórí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn bú Islam, ẹ̀yin nu Ọlọ́run. Èmi ò ní bá yín, mi ò ní bú yín, mi ò ní yìnyín, kò sí tó kàn mí. Ọlọ́run ló lẹ̀sìn ẹ̀. Ó bá wùn òun bá ṣe òun ni kó máa wò yìí, kẹ́ ẹ máa ṣe tó wù yìí, kẹ́ ẹ máa kó máa wò yìí. Ẹ̀yin nu Ọlọ́run. Kò sí lè tó kàn mí pẹ̀lú ẹ̀. Ìtó kàn mí ni pé ẹ má jẹ́ káwọn obìnrin yìí ràn kó má bà society jẹ́ jìnnà o. Táwọn èèyàn dìde tí wọ́n sọ tẹ́ ẹni kan mórí wá kan fọrùn lẹ̀, tẹ́ ń pè wọ́n lórúkọ, ẹ pè mí náà lórúkọ, I'm ready. In fact, mo rò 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 kí n tó sọ tí mò ń sọ yìí, torí mo mọ̀ pé ẹ máa bú mi dáadáa, but I don't care, I don't care at all.
Ọmọ Yorùbá ni mí, ilé Yorùbá náà ti bí mi, ilé Yorùbá láti wò mí dàgbà, ilẹ̀ Yorùbá ni mo dẹ̀ ń gbé. Ah ah, mi ò rí kà nínú àṣà àti ìṣe Yorùbá rí wípé a gba obìnrin kan láàyè kó kúrò lé ọkọ ẹ̀, kó lọ lé ọkọ lọ́kọ, kó lóun ṣe túsàn. Mi ò tí ì gbọ́ rí. Mi ò dẹ̀ gbọ́ rí ilẹ̀ Yorùbá wípé ká máa pojú ara ní orúkọ tó ń jẹ́. Kódà Yorùbá, oríṣiríṣi orúkọ náà fojú ara obìnrin, ìyá máa pò ojú ara à ń kọ́, oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n fún un torí pé iyì àtàpọ̀nlé tí wọ́n so mọ́ bẹ́ẹ̀ ni obìnrin yóò ní kò ní àpọ̀nlé kankan fún any part of the body. Ah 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 ah, ẹ má jẹ́ àtorí wípé ohun tá a jẹ, torí pé àwọn fans, torí pé àwọn wérò, ká bà nǹkan jẹ́. You are a celebrity already, ayé ti mọ̀ yín already. Sister yín, mo ti ní mi ò ní dárúkọ anybody. Ìwọ obìnrin, ayé ti mọ̀ ẹ́ o. Báyé dẹ̀ ṣe ń gba tiẹ̀ yìí, rọra dúró lórí ọwọ́ yẹn o. Má kọ lẹ́tà sí bínú Ọlọ́run. Sórí òyìnbó kan sọ pé all men praises is always ephemeral. They will sing Hosanna today, they will sing crucify him tomorrow. Ṣé ní gbogbo àwọn tó ń lùlù máa jó lọ mò ń gbẹ̀yìn ẹyẹ kò ná wọn ní nǹkan kan o. They will not be there nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé o. Báyẹn kan kó yín wọ jìyà Ọlọ́run. Deviate from that. Padà sórí ilé ní ẹ máa sọ̀rọ̀ ohun tó ń sọ lọ tẹ́lẹ̀. I don't care. Bọ́sọ̀rọ̀ ní two some, three some, please, my sister, drop it, drop it, because it is lethal. Ó wà more dangerous than you think. It will destroy this society more than what you think, because you are corrupting our youth. You might not know now. Nígbà tẹ́sí ẹ̀ bá máa dé, mo pray pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support ẹ̀, tẹ́ ẹ̀ sọ pé kó máa ṣe lọ, the best ló ń ṣe, gbogbo yín lọ́lọ́run ó pèsè ara yẹn fún. Bẹ́ẹ̀ bá ti lè ṣàmì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ encourage ẹ̀ pé kó máa jó lọ ẹ̀wọ́ ẹ̀yìn ẹ̀yẹn, tọ́lọ́ ń bá bẹ̀rẹ̀ sí ní pín sàrà yẹn, ṣé ẹ ṣàdúrà kọ́ ló ń pín kan yìí? Ẹ bá ti ṣàdúrà ẹ ṣàmì. I so submit. Èmi wá pè yín ṣàkíyèsí ni o. I'm not here to abuse you because I don't abuse people. Mo wá pè ẹ́ ṣàkíyèsí ni. It's better you retrace back your movement, deviate from that act. It is too devilish than what you think. Ó dangerous o. And society tá wà yìí, it has been corrupt already. Bẹ̀kọ́ ẹ̀yin náà tún máa contribute ti yín sí. Sister mi, it's better you change. Ṣé àwọn kan ayé change la wà? Ọ̀dọ́ change táwọn fún wa, change kí Fúlàní máa wá pa wá bó ṣe wù wọ́n ni. But notwithstanding, ẹ̀yin náà má tún kó contribute sí yín sí. Please, I implore you to put an end, a big full stop, kẹ́ ẹ fi sọ̀rọ̀ ní threesome. The society said no. This society said it does not permit it, it isn't allow it, it's not palatable for our society for you to be saying that. And if you continue, you will do more harms than any good to this society. Èmi ò gbé èbó o, àmọ́ tátàtà tí mo gbọ́ mo sọ yẹn o. Ẹ ti rí i pé nu construction mi kò correct, ẹ bá ń tún ṣe. Èbó kọ́ ni wọ́n fi bí mi, Ẹ̀gbá ni mí, Ẹ̀gbá nìran mi. Omi odò Ògùn mu mu dàgbà, ahọ́n mi ò lọ bí tẹ̀yìn tẹ̀ ń gbé Amẹ́ríkà, London. Ẹ jọ̀ọ́ mà, òṣùbà mi rèé o. Stop it, I'm begging of you. Mo tó tún sọ, all men praises is always ephemeral. They will sing Hosanna today, they will sing crucify him tomorrow. Ṣe rí yí àtàpọ̀nlé táwọn èèyàn bá ń fún yàn, à ń pé iná ni o. Is always ephemeral. À ń pé iná lásán ni, because they will sing crucify, they will sing Hosanna today. Wọ́n á lùlù máa jó lọ́mọ òun ẹ̀yẹn fún ẹ lẹ́nìí, and they will sing crucify him tomorrow. Àwọn náà ni wọ́n máa sọ pé ẹ lọ kógi wọ́ ẹjẹ́ adáná sun o. Ẹ ṣọ́ra o, it is dangerous. Ìsà ejò ni, má kọ́wọ́ bọ̀ o. Ẹ rántí pé àwọn èèyàn ń wò yín, àwọn ọ̀dọ́ ń wò yín.
Àwọn ọ̀dọ́ iná náà lùlù máa jẹ́ lọ mò ń wẹ̀ yẹn bí. At the end of the day, are we corrupting them or are we doing the society good? Issue kan ṣo tí mo ní with your program is that threesome of a thing. Please stop it. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ wò bóyá náà la dúpẹ́ lọ́wọ́ ẹ o. N tó wà lórí ẹ̀mí tèmi ni mo sọ yẹn o, and it is my own personal opinion. Ẹni bá wá fẹ́ bú mi, mo ṣetán láti ka comment yín o, no problem. Yín ò dẹ̀ tún disturb mi pé tí n bá tún rí kí n má tuntun sọ nínú ẹ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ láwùjọ òun náà lórí ètò tá a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.